Ena dawadi dawadi de siyan bo ẹ. Gbebonyo dawadi dawadi de siyan bo. Manyo gwa de siyan bo kable agwa de tayi bo ẹ. Gbebonyo awaje me. Siyan padẹ siyan pa bagbo yan padẹ máa ń wo. Bagbo yo àgbèsè bo yin o. Aya siyan bo mu dache fibia na mu ẹ. Bagbo yi aya mu dache bari amu ẹ. Ao ya evarise ase o akpon bagbo ya ti bagbo imu amọ yo anyumble amọ yo adon boble akui ada egbo jùlọ akui ayo anyumble ayo adon boble. Ao Anise de Blanc ase o manager de TOUSSAINT DE BAHE se o made. Ene siyan se gwa yo. Ah, ene siyan se gwa yi siyan pa bagbo siyan bo se ene siyan se gwa yi. Ya na one siyan se gwa yi. Député maire na one siyan se gwa yi siyan pa bagbo siyan bo one siyan se gwa yi o. Ene siyan se gwa yi o ma capitaine Glaou na one siyan se gwa yi. Capitaine Glaou na one siyan se gwa yi o. Fayan Glaou kún te bayọ ti o. Aoya o ne o banye champion mọ ọjọ́ òun. Banye champion náà ọ̀nà siyan se gwa yi. Siyan pa bagbo yi banye ní siyan se gwa yi o. Eno ṣètì awuga níbi gbọ̀ngbàyà blébó ní aka. Siyan bá wọn mẹ́ka kúráyọ̀ bá ṣe lọ yọ̀bọ̀n gbáyà ibà oyún mu yìí. Inú ẹgbẹ́ pọ̀ ibà oyún mu yìí. Níbi gbọ̀ngbàyà jọ̀ǹkan sọ yọyọ ń la ìbò payè. Bí abẹ̀já mẹ́ni siyan ṣe gbọ̀ yìí. Gbọ̀ngbòkò mò ń bá kò yá ti. Gbọ̀ngbòkò àwòye bá kò yá gbónú. Jíbàyè ṣọ́ọ̀ṣì pọ́n bá kò yá ti. Ene siyan ṣe gbọ̀ yìí ó máa o. Pẹ̀tí gèrè náà ní siyan ṣe gbọ̀ yìí. Pẹ̀tí gèrè náà ní siyan ṣe gbọ̀ yìí. Jíbàyè ṣọ́ọ̀ṣì kò. Ṣàyà àtúwà ní siyan ṣe gbọ̀ yìí. Jojo premier náà ní siyan ṣe gbọ̀ yìí. Premier, toujours premier, Jojo premier, toujours premier. Yọ̀sí àmàgbọ́ ní siyan ṣe gbọ̀ yìí. Yọ̀sí àmàgbọ́ náà ní siyan ṣe gbọ̀ yìí o. Gbọ̀nyọ̀ blébó ní aka. Bòmí adé jìbọ́ dédé wẹ́ ìgbẹ́kúta ìbá òmù iye jìbọ́ dé mu. Báwo ìdàgbà pópó yan. Àyà sọ̀bù mu ẹ dáṣẹ́ fífi àná mu ẹ. Ayé o báwo ìgbó báwo ní siyan ṣe gbọ̀ yìí. Yé ìbárò bẹ́ẹ̀ náà ní siyan ṣe gbọ̀ yìí. Yé ìbárò bẹ́ẹ̀ náà ní siyan ṣe gbọ̀ yìí. Mẹ́ òkòrò tẹ́ náà ní siyan ṣe gbọ̀ yìí. Báwo àwọn mákùn mẹ́sìyàn gbogbo kùwé. Ẹ̀yà nígbó náà ní siyan ṣe gbọ̀ yìí o. Plebo ní aka. Ẹ̀fẹ̀ wá sí yóò yàn yé nẹ, ẹ̀fẹ̀ wá sí yóò yàn yé nẹ, ẹ̀fẹ̀ wá sí yóò yàn yé nẹ. Pé àwọn yìí náà ní siyan ṣe gbọ̀ yìí o. Pé rárá ṣe náà ní siyan ṣe gbọ̀ yìí. Ní siyan ṣe gbọ̀ yìí o máa bóyá jí blebo ní siyan ṣe gbọ̀ yìí o. Kéyì flora náà ní siyan ṣe gbọ̀ yìí o. Pírẹ́tì ṣoko, kéyì flora ṣoko. Wọ́n président kéyì flora de jẹun di. Àṣẹ o yànkà sẹ́jú oblongun. Nene soba jọ́dọ̀ bukanti egwadi o bagbo yi asọ̀wọ́n ewuda. Nene soba náà ní siyan ṣe gbọ̀ yìí o. Ìdùnnú ẹ̀wé bagbo yi àgbè sèbóni tẹ́lẹ̀ náà sè ìgbàgbà bọ́mọ́kù ayẹ gbàwùgà sí ní ro màsẹ́ ẹ̀ má po lọ́yọ̀ tèpé tẹ́lẹ̀ màsẹ́ ẹ̀ má po. Siyan ṣe gbọ̀ yìí ó máa jẹ́ iye náà ò ní siyan ṣe gbọ̀ yìí ó. Jẹ́ iye Elisa náà ò ní siyan ṣe gbọ̀ yìí. Siyan bàbá gbọ̀ yìí siyan bó so ní siyan ṣe gbọ̀ yìí ó. Fidẹ́là bò dàgbà gbogbo yan bàgbọ̀ yìí bàgbọ̀ yìí àṣà ewé yẹn wọ́n àṣà ewé yẹn bàgbọ̀ yìí wọ́n awú àwọn yẹn. Lọ́jì inú ṣe ti mú ẹ̀wé. Yàrá sẹ́yìn náà ọ̀nà siyan ṣe gbọ̀ yìí siyan bàbá gbọ̀ yìí yàrá sẹ́yìn siyan ṣe gbọ̀ yìí ó. Inú ṣe ti àgùgà. Inú ṣe ti àgùgà ó máa ó. Balẹ̀ já náà ní siyan ṣe gbọ̀ yìí ó. Oye ble má pẹ́ kó sàǹsọ̀kú. Balẹ̀ já kó àní siyan ṣe gbọ̀ yìí ó. Gbìyàn má mọ́kò gbìyàn má mọ́ náà ní siyan ṣe gbọ̀ yìí ó. Awo adasi anyekoyan atọ́kamata Sayi Marcel petit gere de gbogbo sanya Bouba de Gewo ase o maniawu Duewula Sylvain chef de famille ase Keyi Bayedeni Bosranzon ase o nyɔkla. Ene siyan ṣe gbọ̀ yìí ó máa yan sí dẹ́lísì náà ní siyan ṣe gbọ̀ yìí ó. Dígbàjú náà ní siyan ṣe gbọ̀ yìí ó. Ase o yansi dẹ́lísì.
Siyan se gwa yo, siyan se gwa yo, ene siyan se gwa yo. Ene siyan se gwa yo ma o, bamu esan wo iye yóò bá se kan nẹ. Bamu sàn wo iye ènìyàn sámọ kan nẹ. Bamu esan wo de iye sámọ rí ọkàn nẹ. Iye tó àwọn pa iye yan yóò tó àwọn pa kan nẹ. Madame Duo Bernadette Serge Glaou tẹ́ndì ọ̀gbà àṣẹ o. Tẹ́ndì ọ̀gbà wùnà ọ̀nẹ́ siyan se gwa yo. Yíwọ̀n bọ̀ ẹ̀yàn yíwọ̀n dùn mọ́ bọ̀ ẹ̀yàn àdòbò gbà wùnà ọ̀nẹ́ siyan se gwa yìí. Je suis premier, toujours premier. Si ça bangolo, il est toujours premier. Je suis premier, Guadja, Marseille, Mapo. Gueye Raphaël, Marseille, Nyokla. Charlie D. Gueye, Marseille. Doué Jérôme, Dodurand, Dou Franck, Pierre Jean, Georges Debaou, Marseille, Nyokla. Aokomba Goyanou Adi. Doué Raïssa, Nessere Pulchérie, Maître Sonzaï. Gueye Florent de Paya Dagao, Assez TOUSSAINT DE BAHE, Maïne Semeni. TOUSSAINT DE BAHE, ene siyan se gwayo. Ble wan klekpe, ane siyan se gwayo. Bako ikpan ble wan te, ane siyan se gwayi. Ene siyan se gwayo ma, yahun ladri na ane siyan se gwayo. Raka Mathieu, Ase o. Mélanie Bois, Paul Balani, Aokomba Goya Tchedi. Du Kazano, Ogo Bilu Abewe, bon TOUSSAINT DE BAHE di. Nayakan, Ase o de français, le noble Nayakan. Te Simen, Ase o Madjadou, Yaou glace ne Roma, se mapo. Daini awe ene siyan se gwa yo ma, sa ipatlemi no ne siyan se gwa yi. Sue kon gbaya, le bone naka. Ah, desi fabo ano. Desi fabo ano, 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 desi fabo ano. Daini ene siyan se gwa yo. Koja Olivier náà ne siyan se gwa yo. Bukante gwade bago yi di bukante gwade we. Sọmú ayé wù bago ya sọmú ayé wù ke. Freddy à Paris, Ase o, Aokunba ya tse di Zai Stéphane, la force tranquille, Ase o mande. Ẹni bọ́, atọ́blase nígbọ̀n, tààbàyè, Ase o, mọ̀ ẹ̀ félicité, ọkùnrin TOUSSAINT DE BAHE di Jean-Baptiste Do, ouais, Ase nyọ̀kla, màá yín sẹ́ mẹ́yìn, Petit Guéré mọ́ ọ̀dáhùn, Petit Guéré de gbowó sẹ̀yìn mọ́ ọ̀dáhùn, Petit Guéré, màá yín sẹ́ mẹ́yìn, ble TOUSSAINT de Yesu, màá ble sẹ́ mẹ́yìn. Majẹ ní ọ̀dà iná ṣe bó kun wa. Zàwòrán ìdá, Ase o Petit Guéré ọ̀yán, Patricia Bọ́mánẹ́, Ase o mama, Gé Judith, àmọ́ Gé Bertrand ye, báwo ya mú o kàyánu ká sẹ́nẹ̀. Benedi, àní yéyeye nu, zòè Benedi di àgbọ̀n báwo ya gbàgbọ́n ti. Daniel wé siyan ṣe gbà yí ó máa o, Daniel ní siyan ṣe gbà yí, kéyì bàyèdè ní náà ní siyan ṣe gbà yí. Jọ̀pamọ́ jọ̀pamọ́ ni wàá pẹ́ẹ́pẹ́, jọ̀pamọ́ ni wọ́n pa yí tìá o. Bòmí àná jèdàn de wẹ́, ipa jèdàn pàpà tó yé báwo yìí jẹ́ wé. Bòmí àná jìbọ́ dédé wẹ́, ìpẹ́ kó ta ìbá o mọ̀ eye jìbọ́ dé mu. Báwo yìí yo, mọ́mí àdìyẹ yẹ, dàgbà kó yàn gbè yìí, dàgbà kó bó yàn. Bàyèlí náà ò ní siyan ṣe gbà yìí, bàyọ̀dí sàyù ò ní siyan ṣe gbà yìí, bàyèlí náà ò ní siyan ṣe gbà yìí o. Gé ìfòlànà, gé ìfòlànà, bí ó ní siyan ṣe gbà yìí. Pablo Choco, moi président Mathurin et au de Bible. Asa o mama. Zodoti ya yo asa ya bu o. A okun ba go ya gbanu. Ti o tawu. Ti o we mo. Ti o glamu. We yo de baye. Ah. De baye oble. Yago a do ble yo ble. We yo de baye. Député maire a do ble yo ble. Ya ba nu nu aye de baye bonu. A o bo ma de amo je ya o bo ma de. A o bo amo baye Jean-Pierre a o bo ma de. Amo ibi abẹ̀yà ìpa èso a o bo ma de. Pa èso go. Ọ̀nì siyan ṣe gbà yí ó máa. Pa èso náà ní siyan ṣe gbà yí. Pa èso sẹ́tì pa egun sàn gbòkú ẹgbẹ́. Gbòkú ẹgbẹ́ máa gbé ní ẹgbẹ́ àtẹ̀wé. Wọ́jì nínú ìṣàgbé mú ẹ làwọn máa ṣe ọdẹ blọọdì ìbòdè sànmọ́gún. Bàmú ẹ ẹ̀jẹ̀ má dé wà kàn ẹ. Sí àyè pèyàn sí wù sẹ́mọ́jú wà kàn ẹ. Sàwùkà sẹ́ni gbọ́mọ́jú wà kàn sàìṣe ní àdúgbò blọọdì. Bàmú èsàn wà tẹ̀ iṣu. Oúnjẹ ni mọ́jì ọkàn ẹ, òun gbèsè yìí, òun gbèsè yìí, màmú yédè gbègé. Sí àtẹ̀báyé màmú ẹ̀sán kó tó yédè gbègé. Wúdíà. Àwọn yà ó, tí wọ́n bá.
Mẹsàn tán mẹ́ka kúrẹ́yọ̀ bá ṣe lọ ẹ̀. Báwo ya wọn máa gùn mẹsàn kówó kùwé. Àyíkúnyé ìní sìyàn ṣe kọ́ yìí o. Awo banyelidi kabla ka ma ble bi o ma asan bus ma da zambo nya sable yi. Ẹni bọ́ báyà sílọ̀ àṣẹ o. Debaye agbára di so akúrẹ́wẹ́ àmọ́nà ṣùgbọ́n rọ̀gì ìdùnmọ́ ẹ̀wé. Madame Mao Marcelin àṣẹ o yànjú.